Believe you know Prophet MKO Tibetan very well, and you are well associated with Celestial Church of Christ Elisha Parish. We are celebrating our 22nd year anniversary, and this is a great and unique occasion. Can you tell us what you know about Prophet MKO Tibetan and CCC Elisha Parish put together or separately?
Prophet Shepherd Marcus Tibetan is someone that I know very well, and I'm very much closer to him. He's like my spiritual father. He's a devoted member of Celestial Church of Christ that he will give all that it takes to defend and support the spiritual aspect of Celestial. And he's someone that he doesn't bullshit around. He will give it to you as it is. And anything that it says, he always have a reference out of the Bible. We don't like the truth. And we always like to go around why the truth being told. I think there is no way around when you are speaking out the truth. People should be able to accept you, especially in society that 97% of people believe in lies and deceit. And this is a man that stands out, that like to speak the truth, that like to let the people know the real ways of worshiping God. Sometimes you get a lot of criticism by people which they cannot argue back. We are looking for more good things to come. And we pray to God Almighty to continue to be his strength, to give him more power, because as we all know, it is not easy in our society, Nigeria, to speak out the truth. Even the masses, the people you are trying to support, they will go against you.
Exactly.
Why? Because of lack of their knowledge. And the Bible said in the book of Hosea chapter 4, verse 6, he said, my people are perished.
Lack of
Fún àpẹẹrẹ, even I have some of my own, even my people, that sometimes they go against him. And when you ask them, you can see the reason they are giving is the way is putting it down. How can the way you speak out the truth be wrong about, especially in our society? Let's look at America, for example. There is a lady called Rosa Parks. May her soul continue to rest in peace.
Amen.
What that woman did at that time changed the whole look of America. Back then, if you are a black man or black woman, you have to stand up and allow a white woman to sit. And this woman took it upon himself and said, today, I want to change this.
And she did.
And the woman refused to stand up. All you can do is come and see when people are paying the last respect for this woman. That decision changed the whole look of America. Okay, you can see Prophet Marcus as someone who is mirroring that woman. If this is the best way that I have to defend what I believe in, you can call me a madman. So I'm here today just to come and give support to Elisha Parish, and I wish him good luck, and may God give him long life and prosperity.
Thank you. Before we go, how long have you known Prophet Marcus Tibetan?
The first time I met him, it was the most time That I'm really in need of spiritual.
When? I'm talking of for how many years now?
It's almost about since 2003.
2003. You are based in the US. Oh, uh-huh.
Yes.
You have met, you are a man of God yourself too, aren't you?
Yes.
And you have met other men of God in the US too,
Yes.
who claim to be proclaiming the name of the Lord Jesus Christ. And I gather from the blues that there are a lot of men of God there, not only there, even in Europe, who do not have roots. People refer to them as charlatans. I'm not calling them charlatans. Now, how do you place them vis-a-vis the way Prophet Marcus operates?
Well, I am not in position to compare
Contrast.
people of God to one another.
Yeah. Okay.
I can only speak of individual that I can see as my leader. I can only talk about the people that I can say this is my shepherd. And I can tell you there are some people that people call them shepherd, whom they were not shepherd to start with. Some people, because there are attributes of a shepherd. There are things that you can see from a man of God that you yourself can say, as of today, is this a man of God?
This is the man of God.
So far, I see him as my shepherd.
Ẹ jọ̀ọ́, kí la lè sọ nípa bàbá wa, olùṣọ́ àgbà Celestial Church of Christ Elisha Parish jákèjádò àgbáyé? Kí lẹ lè sọ nípa wọn àti nípa Celestial Church of Christ Elisha Parish lápapọ̀?
Nǹkan tí mo lè sọ nípa bàbá wa ni wípé 2004 ni mo rí ìwé prediction wọn. Gbogbo nǹkan tó ń predict nípa Nàìjíríà, Ọbásanjọ́ and so on, everybody. Gbogbo ẹ̀ dẹ̀ wá come true. Alright. So ìgbà tó wá di 2005, mo kàn tiẹ̀ wá sọ fún ọmọ yín ọkùnrin àti ìkan náà àbúrò. Mo ní mo rí ìwé kan ní last year. Mo ní mo fẹ́ lọ sí ọ̀dọ̀ wọn, daddy yẹn, tó jẹ́ àwa bẹ̀ lọ. Bá ṣe wá síbi ìjọ yẹn náà nìyẹn, tá a dé bí. But mo wá rí pé ẹ̀mí Ọlọ́run gan, ó wà nínú wọn, ó ń gbé nínú wọn, ó ń lò wọ́n gidi. Now, wọ́n welcome wa dáadáa. Kò sí pé ṣe mọ̀, ẹlòmíì wọ́n lè ti nípa àti jẹ́ kí wọ́n lóhùn. Tí wọ́n wá sọ nǹkan kankan fún mi ṣá. Mo wá ń wá ìwé yẹn kiri. Gbogbo nọ́mbà yẹn tán ní àti ti abroad. Mo ní lọ́wọ́, mo kọ gbogbo ẹ̀ lẹ̀. Mo wá ní Olúwa, direct mi síbi tí mo kọ àwọn kìíní sí, mo torí mo mọ̀ pé mo kọ. That was 2005 o, June. Ní bá ń wá ìwé yẹn. To God be the glory. Mo rí ìwé yẹn. Ní this year tí mo fẹ́ wá yẹn ni o. Mo bá kọ́kọ́ ká hallelujah náà, mo ní Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Mo wá wá síbí. Now, nínú àwọn tí wọ́n tún wá síbí náà, tán bá wa bíbí náà la jókòó pẹ̀lú ọmọ yín. Làá náà sọ pé, wà mo ṣe, daddy náà lè wá wá. Mo ní torí mo ti wá fóònù wọn immediately bí three telephone number. Mo ní daddy, ṣé àwọn daddy prophet mo bá sọ̀rọ̀ Tibetan? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní ṣé ìjọ yẹn wà ńbẹ̀? Wọ́n ní ìjọ Olúwa ò kúrò ńbẹ̀. Torí wọ́n jíṣẹ́ pé kí n ṣe iṣẹ́ kan torí àwọn ọmọ. Mo wá Sunday, mo ti wá Saturday, mo sùn. Ṣé mo pé oúnjẹ tí máa jẹ, àwọn mummy tán wà lọ́dọ̀ wọn bí yẹn, wọ́n ti gbé wá. I was surprised. Ah, mo ní, mo jẹun yẹn. Mo wá ronú kí n lè jẹ oúnjẹ yẹn tán torí mi fẹ́ kó waste, torí kò sẹ́ni tó máa jẹ àjẹkù. Mo ní mummy, mo ní mo sì ti yó. Mummy ní kẹ́ jẹ. Mo ṣáà jẹ kíní, I was so happy. Inú ọkàn mi dẹ̀ sì ń gbàdúrà fún wọn. Ìgbà tó tún di àárọ̀ Sunday, a wà ní service, mi ò jẹun. So wọ́n tún ti gbé oúnjẹ mi ránṣẹ́ síbẹ̀ fún mi. Wọ́n wá ń pè mí church. Ah, mo ní tí n bá ti bẹ̀rẹ̀ service, mo ní máa ń fẹ́ wà within the service. Máa ń like kí n bá wọn bẹ̀rẹ̀ service, kí n lè bá wọn parí service. Torí bọ́n ṣe ti kọ́ wa láti kékeré nìyẹn. So, ṣé rí, bàbá gidi ni wọ́n, wòlíì gidi ni wọ́n, Ọlọ́run fi rán wọn ni. Ṣé mo, Tẹ́lòmíì bá ń fún pé ẹ̀yin gan ẹ̀ máa mọ ìmísí ẹ̀ lára yín. Ṣé you understand, sir? Ẹ mọ̀ lára yín fún ara yín. Then wọ́n máa ń welcome people pẹ̀lú respect. Bí bá tún fẹ́ kúnlẹ̀, wọ́n ti mọ̀ pé orúnkún ń dùn ọ̀gá mi. Wọ́n ní ẹ má kúnlẹ̀, mo ní no. I just have to. Mo ní mo gbọ́dọ̀ kí o. Ẹ̀mí tí ìyàwó yín ṣiṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ̀mí ẹ̀yin gan náà ní lọ sí o. Agbára Ọlọ́run ìjọ ni tó mọ́ yín lórí o. Ẹ ní fi ẹ̀mí ìjọ ṣe o. Àwọn ìjọ pàápàá wọn ní kọ́ yín lẹ́sẹ̀ o. Wọn dẹ̀ ní fẹ̀mí ṣe. Gbogbo ogun tẹ̀ ń ré kúrò lórí orí kankan wa kò ní ré sórí yín, kò ní ré sórí family yín, kò ní ré sórí ìjọ, kò ní ré sáwọn tó ń bá yín ṣiṣẹ́ o. Àwa pẹ̀lú, à sì mọ ore pẹ̀lú àṣẹ Èdùmàrè. Inú gbogbo wa dùn, ọkàn wa balẹ̀. Ẹ máa ṣe. Bẹ́ẹ̀ tí ń lọ yẹn, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹyẹ ò kí ń fòkó forí sọ̀gì. Bẹ́ẹ̀ tí ń lọ tẹ̀ ń bọ̀ yẹn, ọkọ̀ ayọ̀ lẹ máa máa wọ̀. Ẹ ní rógun accident. Àwa náà ní rógun accident. Gbogbo ìlérí Olúwa náà tó Olúwa ń ṣe fáwa náà, Olúwa á mú ṣẹ. Àwọn olùdènà Olúwa á mú wọn kúrò.
Ọ̀nà tí mo gbà mọ̀ wọ́n, Ọlọ́run ló ṣiṣẹ́ yẹn. Ó pẹ́ tí mo ti ń wá rú àwọn bàbá bẹ́ẹ̀ tí mi ò rí wọn. Èmi náà jẹ́ ọmọ Celestial Church. Mo ti wọ Celestial láti 79, 1779. Mo jẹ́ ọmọ Celestial, I'm a Celestial mother. But ìgbà tó di year 2000, bí 2005 ṣá, mo fi Celestial Church sílẹ̀. Mo bọ́ṣọ yẹn lẹ̀ torí oríṣiríṣi ìrírí tí mo ti rí nílé ayé yìí. Wá jẹ́ pé irú church àwọn bàbá wa ni mò ń wá láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé mi. Mo rò pé àyípadà rere á ti bá mi. Torí lẹ́nu ìgbà tí mo wá síbí, daughter mi ló jẹ́ kí n mọ bíbá ló wà ní mọ́tò yẹn. Mo rò pé ọkọ ẹ̀ ló wá síbí báyìí. Ẹ̀yin lẹ máa bò wọ́n, ọwọ́ yín ló máa bò wọ́n, ọwọ́ àwọn ọmọ yín ló máa bò wọ́n. Daddy, ẹ kú iṣẹ́ Olúwa o. Torí lẹ́nu ìgbà tí èmi wá síbí, mo rí àyípadà rere. Mo ti mọ̀ pé ijọ́ tí mo bá ti wá síbí, mi ò kánjú. Mọ̀ pé ìgbà tí mo bá tó kúrò níbí ni, so kò ní bí mi nínú. But tí bá tún wá wọlé sọ́dọ̀ wọn, mo máa ń rí oríṣiríṣi ẹ̀kọ́ kọ́. Tó tí ń bá ronú débí, mo máa àti ronú yẹn máa kúrò ní ọkàn mi. Bí tí n bá ti ń rẹ́rìn-ín, tí daddy tí ń sọ oríṣiríṣi verses tó ń sọ gbogbo ẹ̀yẹn, ṣe inú mi máa lọ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n mọ nǹkan tí mo bá síbí. Bàbá, ẹ ṣiṣẹ́ ìdílé ìdílé ògo. Gbogbo àwọn tó wá sórí òkè yìí, wọ́n wá ń bèrè ni, wọ́n wá ń dúpẹ́ ni. Ọlọ́run kò ní fi dá yín lẹ́bi ní agbára Ọlọ́run. Mo pẹ̀lú àwọn tó wá ṣe 22 years anniversary Elisha Church. Ní ọdọọdún, ẹsẹ̀ mi ò ní yẹ̀ ní church yìí. Gbogbo àwọn tá a wá ń ṣe báyìí, ẹsẹ̀ wò ní yẹ̀.